Kúrí kàrà àlùjọ́nú ìgbàgbé, kàràkúrí àlùjọ́nú afọ́jú. Ẹni bá morúkọ yín, ẹ mọ̀ jẹ ní o lóòrùn lóṣùpá.
Wọ́n kí mi, mo dá wọn lóhùn.
Tipátipá báyìí ni bàtà fi ń fẹ́ràn Ṣàngó. Ẹni tí yóò fẹ́ràn Ògún yóò fẹ́ràn.
Níwájú Ọlọ́run àti ènìyàn, Ọlọ́run tí màá jíṣẹ́ fún lọ́jọ́ kejì lélẹ̀, mi ò mọ arábìnrin yìí, mi ò mọ̀ rí.
Awo mi ràn, awo mi ràn.
Ṣé ẹ travel wà ní abẹ́ ìgbé?
Àti bọ̀ ó ní ojú kẹlẹ̀ òjò gbádùn. Bẹ́ẹ̀ni ẹ wá fẹ́ gbọ́ láti òní lọ, ẹ̀yin àtọmọ yín olórí ibùn ẹ̀ tó bá.
Gbádùn.
Má jẹ́ ká ṣeré. Ṣé ìgbà tí ọmọ yẹn rí ẹ, ọmọ yẹn náà sọ pé òun mọ̀ ẹ́?
Ara. Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Tó ṣe yín borí lógo WhatsApp. Ẹ̀yin ni.
Sórí ẹ yí ni wà ṣé ìjà wèrè ni?
Ọ̀rẹ́ mi ló bá sọ bẹ́ẹ̀.
Tí ìbá fi ń lọ obìnrin máa torí ẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n fi ń lọ obìnrin o. Bọ̀ láti bí ìṣẹ́ bẹ̀rẹ̀ tó ṣe bẹ̀rẹ̀. Ẹ yẹ ṣí.
Yeah, mo ti wà alone.
Kí ló ń ṣe pẹ̀lú ara?
I'm sorry.
Àṣírí ẹ ti tú náà, aṣẹ́wó onínàbì ni ẹ, olè, ọ̀lẹ, olóorun ni ẹ.
Èmi aṣẹ́wó lẹ́nu ẹ̀ tí mo.
Ẹ kí ló jẹ́ tuntun nú ẹ? Kí ni ó ṣẹlẹ̀ rí lórí ìta ilé ayé tá à ń gbé yìí?
Anywhere àbí anytime tó bá rí mi, má ṣe bí ẹni pò mí rí.
Bọ́lá kò bára mi jọ.
Ṣó tó yẹn ni?
Ó tó bẹ́ẹ̀.
Bọ́rọ̀ àwọn ọkùnrin ṣe rí nìyẹn. Tó bá ti yó tó báyìí, wọ́n àwọn abẹ́kùbẹ́kù káàkiri. Bókó bá kọ ni, ọkọ náà la máa ń fẹ́.
Dandan kọ́ ni relationship o, kí relationship kó túká, ó dájú kémi lẹ́mìí èèyàn lọ́rùn lọ.
Tí Búkì bá gbé fún ẹ, especially tó bá jẹ́ tíì, má mú o, poison wà bẹ́ẹ̀ o.
Kò dájú kò lè kúre àtọ́. Ẹni tó bá ní kò kúre, òun gbogbo ò ní sùn re. Èèyàn burúkú ni ẹ.
Ẹ lè imagine pé Búkì ṣẹ̀ṣẹ̀ pàdé ọmọkùnrin kan, kò ẹ̀ Ayọ̀lá ni, gbogbo ọjà ẹ̀ báyìí ló ń kó fún.
Jọ, kí ni mo rà ń gbà ẹ? Kí ni mo ṣe fún ẹ tó fi jẹ́ pé every time ló máa ń dísẹ̀ láti fàyè ní mi lára?
Ẹ ẹ lẹ́nu sàn, everybody bá tiẹ̀ ń sọ̀rọ̀ kò tọ́ sí ẹ lẹ́nu. Ṣé Dáńsì ò sọ fún mi pé wọn náà tó sí ẹ ni?
Màmá bẹ́ẹ̀ ná tán bí owó o, wàá gbà.
Ok, mo wà nílé. Kí ló dé? Kí ló ṣe ẹ́?
Daddy, there's nothing.
Ah, don't tell me that.
Torí gbogbo bó ṣe ń lé mi bí ẹran tó ń ṣe wọ́n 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 tó ń lé mi dànù yẹn. Òun fún mi ní power ni o.
Ọ̀rọ̀ tó ti dán mọ́rán ìyá jẹ́ kọ́rọ̀ bá mi.
Elédùmarè fàyè mi dára ire. Òjò tó rọ̀ séwúro ló rọ̀ sí rèké. Fàyè mi dára ire. Òjò tó rọ̀ séwúro ló rọ̀ sí rèké. Ìtàkùn tó fẹlẹ́gẹ́dẹ́ náà ló tó gbà. Ayé mi dọ̀wọ́ rẹ o bàbá. Kábíyèsí fàyè mi dára ire o. Òjò tó rọ̀ séwúro ló rọ̀ sí rèké. Ìtàkùn tó tẹ̀légédé náà ló tó gbà ó. Ayé mi dọ̀wọ́ rẹ o bàbá.
Elédùà nìkan ló lè tàn mọ́lẹ̀ sí òkùnkùn tó ṣú tó ṣú biribiri. Ẹ̀mí mímọ́ nìkan ló mọ ohun tó pamọ́. Òkùnkùn tó ṣú kedere ní lójú Ọlọ́run. Jọ̀wọ́ mo bẹ̀bẹ̀ sí ọba mi ọ̀run. Ọkàn ẹni táyé ní lára mi yẹ. Wá bọ̀rọ̀ ìtura sí ọkàn ẹni táyé ní lára. Ọlọ́run tí wọ́n bọ̀ ọ̀run bá mi. Ìtura sọkàn ẹni tó ń sọkún. Ọkàn ẹni táyé ní lára. Yeah, I just wanna quit, 'cause I am so unhappy. I can't bear this no more. Bọ́ọ̀dẹ̀ ọdún bí ìgbẹ́ni ìlú ń rí. Loneliness brings about sadness. I don't wanna be a victim. I deserve to be happy. I wanna be loved. Treat me like a queen. Elédùmarè, fàyè mi dára ire. Òjò tó rọ̀ séwúro ló rọ̀ sí rèké. Ìtàkùn tó tẹ̀légédé náà ló tó gbà. Ayé mi dọ̀wọ́ rẹ o bàbá. Elédùmarè, fàyè mi dára ire. Òjò tó rọ̀ séwúro ló rọ̀ sí rèké. Ìtàkùn tó tẹ̀légédé náà ló tó gbà. Ayé mi dọ̀wọ́ rẹ o bàbá. Kábíyèsí, fàyè mi dára ire o. Òjò tó rọ̀ séwúro ló rọ̀ sí rèké. Ìtàkùn tó tẹ̀légédé náà ló tó gbà o. Ayé mi dọ̀wọ́ rẹ o bàbá. Elédùà nìkan ló lè tàn mọ́lẹ̀ sí òkùnkùn tó ṣú tó ṣú biribiri.
Good morning, Aroluwa.
Good morning, Ire.
How are you?
I'm fine. How was the night?
Very fine, thank you. Iṣẹ́ ti yá ni. Time ti lọ.
Dákun mọ́lẹ̀
All right.
Oh.
o sí ọ̀nà ẹni táyé yọ lẹ́nu. Ẹni mímọ́ òwò dákun tàn mọ́lẹ̀ o sí ọ̀nà ẹni táyé yọ lẹ́nu. Bọ́ọ̀dẹ̀ ọdún gbígbẹ́ nílùú ń rí. Ìtàkùn tó sogbá jóná ló ṣe lè gèdè. Òjò tó rọ̀ ṣe wúro ló rọ̀ sí ìrèké. Elédùà ló lè fún wa Ní ìtura. Elédùmarè dákun tàn mọ́lẹ̀ o sí ọ̀nà ẹni táyé ní lára, ẹni mímọ́ o dákun tàn mọ́lẹ̀ o sí ọ̀nà ẹni táyé ní lára.
Hi, Wonola. Good morning.
Good morning.
Báwo ni night ẹ?
Ìtakùn tó
Is there any problem?
Ló ṣe lè gèdè.
Kò sí problem.
Oh, sure. Mo feel pé you like to talk to me. Tó bá ní láti bá mi sọ̀rọ̀ nípa anything, you know you can always confide in me. Ó ti, you're just too quiet. What's going on? Ọmọ kò lè bá mi sọ̀rọ̀, right?
That's because kò sí anything láti sọ. Excuse me.
Elédùmarè fàyè mi dára ire. Òjò tó rọ̀ séwúro ló rọ̀ sí rèké. Ìtàkùn tó ṣe légede náà ló sògbà. Ayé mi dọ̀wọ́ rẹ o bàbá.
Ó wá gbóni.
I need to sort out some stuff. So that's why I'm still in the office.
Ní láti sort out some things. Irú nǹkan wo ló fẹ́ sort out bẹ́ẹ̀? Ara tí mo mọ̀ kí táìmù máì tí lọ ni ó ti fò fẹ̀rẹ̀ ó dilé. Kí ló wá fẹ́ sort out tó wá ń dìlé ẹ sí ọ́fíìsì? Ìwọ ọ̀bọ yìí. Kókó ń ṣe ẹ ò dẹ̀ fẹ́ sọ fún mi. Jọ ṣé nǹkan kan lè máa ṣe ẹ kó máa hide ẹ̀ fún mi? Ọ̀rẹ́ ọdún mélòó?
I'm fine, okay. Oh, okay.
You are fine. Ìwọ fine. Owó yìí. Wọ́n ní a problem shared is half solved. Ó mọ̀ bí àwọn tó ń ṣe é tó hide yìí sìn. Bí a solution wà lọ́wọ́ mi, kí n dẹ̀ múlé ẹ lọ́wọ́ mi.
Gòkè, I am fine. I'm fine. Kò sí nǹkan tó ṣe mí, ṣe bí mi lélẹ̀. I'm fine. There's nothing.
You are fine.
Yes. Anyway, thanks for your concern. Hmm? I really and deeply appreciate you. But I'm fine.
Èmi, thanks for your concern. Right, tó bá kí wọ́n ìfẹ́ náà nìyẹn. Ilé làpò tí ń jókòó dé, jẹ́ kí n máa lọlé. So tó bá dẹ̀ ṣe tán, wàá máa mú kọ̀rí mọ́tò ẹ̀ ń tàn sí mi, ọmọ ṣe ni wàá wẹ̀ lọ́fíìsì.
Okay. Do have a lovely night rest.
O tún fẹ́ gbé fáìlì.
Ẹ má fàárí òkan fìkan sílẹ̀. Ẹ má kómi ẹran dà sílẹ̀ ẹṣin. Torí pé bá a ti bẹ̀rù náà lábọ́mọ. Ẹ má fi kan kẹ́kọ̀ọ́ o.
Ah, this is nice. Ah, it's so fine. Mo bá ṣe ṣe wà so colourful.
Mm-hmm.
Má pò máa ń like àwọn aṣọ ìṣá, ó máa ń wà so colourful.
Mo ti sọ fún ẹ náà, ìwọ náà máa tó máa wádìí rẹ̀. Mo ṣáà ti bẹ order fáwọn kan.
Ìgbà wo ló wá mú bọ̀?
Ah, ṣé o trust ẹ mọ́ ni? Ìgbà mélòó la máa fi produce nǹkan tó máa fit ẹ with us? Everything is just intact.
Ṣó ṣáà máa fit mi bó ṣe máa ń fit ẹ because mo máa ń like bóyá máa ń rí lára ẹ̀.
Ah, ó máa fit wọ jù mí lọ náà, ó fine jù mí lọ náà. So, jáde sókà.
Ah, kò lè tún lù mí àbí?
Máa lù ẹ́ dáadáa. Mo máa lù ẹ́.
Hey baby.
Hi, Ara.
Ṣé bí wọ́n ti ń ṣe kó lè rí bó ti ń rí.
Hi.
Ẹ ṣe bí wọ́n ti ń ṣe kígbọ́n mi tí omi ò tó má bàa ṣẹlẹ̀ nínú ilé. Torí pé bọ́ọ̀dẹ ọdún bí ìgbẹ́ ní ìlú rí. Bọ́ọ̀dẹ ọdún bí ìgbẹ́ ní ìlú rí.
Followers ta ní lórí page wa, mo realize pé ó increase.
Okay.
And then
Bolatito.
Ma?
But you know it's not about the increment of the followers. It's about the impression.
I know, ma.
Báwo làwọn èèyàn ṣe ń visit page wa sí? Ṣé à ń interest wọn? Ṣé wọ́n like àwọn nǹkan tá à ń post? Do you understand? Then ṣé wọ́n bá wa rajà? Àwọn nǹkan tó really matter nìyẹn. Tẹ́ bá kàn sọ pé okay, à ń ní followers, à ń ní followers, tá à nájà, táwọn èèyàn ò like nǹkan tá à ń ṣe, kò ní meaning.
Yes, ma. Actually, ma, impression ta ní lórí page wa, in fact, ó ju àwọn tó ń like pictures wa àtàwọn tó follow wa lọ.
Oh, good, that's fine.
Yes,
But mo ti wo orí page wa lénìí, o tí post nǹkan kan.
Mo wò pé tó bá ti di closing hour tí àwọn èèyàn lọ lé nírọ̀lẹ́ yìí ni pé bí a kì í post ṣe mọ̀, by then àwọn èèyàn ti máa wà to their phone, so a máa lè ní more likes, post and all of that.
Ah, okay, you're very right. At least àwọn aráàlú òyìnbó náà wọ́n á ti jí, wọ́n á ti jọ wà ní.
Yes, ma'am.
Okay, that's fine, no problem.
Yes, ma'am.
All right, thank you so much, Bolatito. You're doing very well.
Thank you, ma.
Appreciate.
Thank you, ma.
I think you need to deal carefully with the Rock International this time around.
Yeah, you are right. Because gbogbo cut tó ń fún wa yẹn ó kéré. Kò sí nǹkan tó disturb wọn kó má ṣe owó yẹn ní 50-50 now.
That is where I'm going to. You see, as a matter of fact, àwa là ń ṣe èyí tó pọ̀ jù nínú iṣẹ́ yìí náà.
Àbí o, àwa là ń ṣe èyí tó pọ̀ jù. That is the more reason why tó fi jẹ́ pé wọn ò gbọ́dọ̀ má ṣe owó yẹn equally. Ó yẹ kó ṣe owó yẹn 50-50 ní now.
Hello, Ara. Adúpẹ́, ìwọ náà kọ́.
Yeah, adúpẹ́, iṣẹ́ ń lọ. Báwo ni wọ́n ń kọ́?
Báwo ni ọ̀la?
Má bother ara ẹ̀. Mo ti sort everything.
You're sure everything is intact? All right, ṣé ń lọ dáadáa lọ́dọ̀ ẹ̀ náà? Very fine, thank you. All right, ó ṣé.
Àti wọn náà.
Ẹ máa yáṣẹ́ o. Dàbọ̀.
All right. Yeah, I need you in my office now.
Ara, is everything alright?
Yes, everything is fine.
Ó ń sọ fún mi pé everything is fine. Ara tí mo mọ̀ tẹ́lẹ̀, tó yẹ pé tí ire bá pè ẹ́, mo mọ bó ṣe máa ń dá lóhùn, bẹ́ẹ̀ ṣe máa ń ṣeré, bẹ́ẹ̀ máa ń ṣe gbogbo ẹ̀. Òun ló kọ̀ pé tó kọ̀ bá sọ̀rọ̀ ṣàkálá bákan sìn one, everything wà alright. Má bínú, ṣé ó ti yà tán nìyẹn?
But Goke, why do you bother yourself about the unnecessary? I said I'm fine.
Ara, èmi ń bọ́dà ara mi níwọ̀ tí mo mọ̀ gbogbo nǹkan ti change pátápátá ń pa ẹ̀. Gbogbo nǹkan tó mọ̀ ń sìn ojú iṣẹ́, iṣẹ́, iṣẹ́. Ṣé ó ti atán náà nìyẹn?
Goke, I am an adult. I can take good care of myself. Yeah.
You called me, sir.
Yes, I can. How about the surprise I asked you to plan?
I'm still on it, sir.
The surprise? No addition, no subtraction.
Yes.
Just as we planned.
Very well, sir.
I trust you. You can go.
Thank you, sir.
Ọ̀rọ̀ tí mo sọ ò lé sí.
Goke, I am an adult. I am old enough to decide what is good for myself.
Oh.
Yes.
Má bínú, mi ò ní bẹ́ẹ̀ argue mọ́. Yeah, mi ò ní bẹ́ẹ̀ argue mọ́. Ṣùgbọ́n I can't just wait to have you back. I mean, ara tí mi mọ̀.
Love you.
Jẹ́ kí n máa lọ sọ́fíìsì.
Ilé ó máa gbúdọ̀ dáwóró. Baálé ilé kú, ilé dáwóró. Òun tágbàlagbà fi ń jẹ̀kọ abẹ́ ewé níbẹ̀. Baálé ilé, ẹ ṣe bó ti
Wọnúọlá. Ṣé kò sí? But why are you not sleeping by this time of the night?
Mi ò lè sùn torí pé inú mi ò dùn. Inú mi ò dùn rárá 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 ni. As a matter of fact, inú mi ń bàjẹ́. Bínú mi ò dẹ̀ ṣe dùn yẹn, inú anybody nínú ilé yìí ò lè dùn.
Oh no, I understand you perfectly. But trust me, I will sort things out soon. I promise. Wonuola, you need to sleep now. You know, your birthday is in a few hours.
Ó rántí birthday mi.
Yes, of course. Mo rántí now. Let's sleep. Just like
Yeah, jẹ́ kí n lọ change aṣọ. Jẹ́ kí n lọ wọ night wear.
No, you're fine. Come.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you.
Wàá ṣoríire. You are doing well and I'm proud of you.
Thank you.
Now, irú oúnjẹ wo ló tún fẹ́ jẹ sí o? Ó wà nílẹ̀ o.
Ah, ṣe fẹ́ bọ́ mi pa ni.
Ah, ìwọ kan ló sọ pé ò lọ́pọlọ ju kó máa jẹun lọ ni kó like oúnjẹ, then what's the problem?
Kò débẹ̀ yẹn.
Good. All right. Irú ọtí wo ló tún fẹ́ mu?
Kí lẹ̀ ń ṣe inú ilé yìí gan-an? Ah, ọ̀rọ̀ yín mú fura dání o.
O fẹ́ mu nǹkan tá à ń ṣe nínú ilé yìí? Ṣé o mọ̀ pé èyí ni birthday Madam Wọnú ni? Then Madam Ire, wọ́n ti ra ọtí for everybody, wọ́n ní kí everybody wà okay. Drink reasonably and sensibly.
Ṣé Ṣe ní jẹ́ kó mọ̀?
Kí ló fẹ́ mu?
Àbí 1960? Ọ̀hún púpọ̀ dápọ̀ òun pọ̀ jẹ́ gbogbo ẹ̀ pa.
Wow! Excuse me? Ṣé àwọn ọtí tẹ máa ń mu lẹ́gbẹ̀ẹ́ títì yẹn ló ṣì wà lọ́pọlọ ẹ̀? Mo bá wọn ọtí òyìnbó, àwọn ọtí gidi yẹn ló máa béèrè. Ó wá ń béèrè àwọn tó ń pòpọ̀ tó mọ nǹkan tó fi mix ẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀ ni pé ti lọ lóyìnbó, ẹ̀ dẹ̀ lọ rí.
Mo mọ̀ and I'm happy, I'm proud.
Poison lọ fún wa jọ. Kò sí ọkọ bẹ́ẹ̀. Poison lọ fún wa.
Kòkòrò ọtí eléyìnbó ni mo gbà lọ́wọ́ rẹ̀. Òòṣà ọ̀kẹ́ kì í mú kòkòrò. Òòṣà ọ̀kẹ́ kì í mú kòkòrò. Ọtí eléyìnbó ni mo gbà lọ́wọ́ rẹ̀. Òòṣà ọ̀kẹ́ kì í mú kòkòrò. Òòṣà ọ̀kẹ́ kì í mú kòkòrò. Ọtí eléyìnbó ni mo gbà lọ́wọ́ rẹ̀. Òòṣà ọ̀kẹ́ kì í mú kòkòrò. Òòṣà ọ̀kẹ́ kì í ọ̀kẹ́ kì í mú kòkòrò. Ọtí eléyìnbó ni mo gbà lọ́wọ́ rẹ̀. Òòṣà ọ̀kẹ́ kì í mú kòkòrò. Happy birthday.
Ṣé wọ́n ṣe fàájì lé nípa ni?
Happy birthday to you.
Morning, ma.
Good morning.
Happy birthday to you.
Ah, ẹ ṣé gan. Thank you.
From boss to you.
This is so lovely. Ẹ ṣé.
And here are my own wishes for you. A year of fruitfulness.
Amen.
Good tidings.
Amen.
Love.
Amen.
More promotions in all ramifications.
Amen. Amen. Ah, ẹ ṣé gan.
You are always welcome.
Wow. Kiki, what very colorful.
Okay, ma.
All right, all right.
I'll come back for my cake.
No problem. Oh, it's a shape cake here. It's love. Wow. Wow, wow, wow. Hey. Ah, ah. Ah, hey. Àbó orí nǹkan ire. Wo cake tí.
Ara.
It's so nice. The colors.
But this is just too trivial. Kí ló dé tó jẹ́ pé nǹkan tí ara máa rà fún ẹ fún birthday ni? Eléyìí ti kéré jù náà.
But nice. And I'm sure pé ó tún ṣe máa send many more things. Yes, I know. In fact, mo wà sure, mo wà certain pé this is just one of it. Ó máa fẹ́ surprise me gan. It's so nice.
Shape yẹn ò rí love to ni. The colors, green, white, red, everything depicts.
Either ways, okay, I'ma celebrate lẹ́ni. I'ma party hard, okay?
Celebration ti bẹ̀rẹ̀ already. I'm so in love with this. Stop, it's nice.
It's okay, let me get drink. Let me get drink for us. Mi ò
Ìṣà. Ìfẹ́ òtítọ́.
Good morning. Hi. Hi.
Ire.
Good morning. How are you?
Good morning.
Good morning. Ṣé sọ pé àti late fún appointment wa báyìí? You're sure? All right, okay, one more minute.
O ti ń jáde?
Eh, mo ti ń lọ. Wonola, you seems excited this morning.
I'm good. I'm excited.
Good for all of us. All right. All right, I'll see you. Let me get to my
All right. Have a lovely day.
You too, then.
Ó ṣe tó pa mí lẹ́rìn ayọ̀. Ìfẹ́ òdodo ńlá ní sí ìra wa. Nígbà tí ìrètí pin.
Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, ìwọ lọlọ́run tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun, ìjọba rẹ̀ dùn mọ́ mi yé o yé o.
Ìwọ ló wá síbi ìrànwọ́ mi.
Máa jọba lọ Olúwa, Olúwa, máa jọba lọ láyé wa, máa jọba lọ láyé wa. Ìwọ lọlọ́run tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun, ìjọba rẹ̀ dùn mọ́ mi yé o yé o. Máa jọba lọ Olúwa, Olúwa.
Ìjọba tiẹ̀ ò dùn mẹ́mi. Can I know the reason? Ìdí tó yẹ fi jẹ́ pé òun kọrin sìn inú ẹ̀ ń dùn nígbà tí ẹni tó yẹ pé a mọ̀ pé olórin tó máa ń kọrin ò sí nílé tínú ẹ̀ dẹ̀ ń dùn tó ń pariwo. Kí ni
Wọ́n yẹ pé òun ló ń kọrin sìn ẹ̀ ní complain. Mo dẹ̀ pé lé silent, mo dẹ̀ pé kí múnú ara mi dùn, mo dẹ̀ ń dá dunú.
Ṣé o mọ̀ pé ká lóun dá dunnú, ó yé mi, ó yé ẹ o. Ṣé torí pé ẹni tó máa ń kọrin yẹn kò sí nílé, ó rẹ̀ ẹ́ nínú ẹ̀ ṣe ń dùn, òun yọ̀ ọ́, àbí sincerely inú ẹ̀ kàn ń dùn ni?
Ah, bóyá bí ara ò ṣe yá ẹ̀ gangan ló múnú tèmi gangan dùn.
Ó kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀?
Owó nìkan ló máa ń fún ní attention, owó nìkan ló ń bá rẹ̀ ní, owó ló ń bá ṣe gbogbo ẹ̀.
You don't have to tell me, I know. Mo mọ̀. Jọ, kí nìdí tí o ṣe hate bọ̀bọ̀ yẹn? Ṣé o lè sọ fún mi? Kí nìdí ẹ̀? Torí pé wọ́n ń fún látẹ̀ńṣọ̀n. Ṣé o rí ẹni tó mú wá síbí orí ẹ̀ pé? Have you heard this? Wọ́n ní music is the food of love. That guy ó inspire a lot of people. Orin tó ń kọ yẹn, ṣé yẹn sìn, ó wà inspirational. Àwọn tó ń gbọ́ bóyá ó ń múnú wọn dùn, ó mọ̀. Béèyàn bá ti gbọ́n jọgbọ́n lọ, ọgbọ́n máa ń gbọ́nyàn dànù ni. Ẹni tó mú wá yẹn, ẹ jẹ́ ká gbà. Ẹni tí ò bá gbà náà máa ń gbà. Ó gbà nìyẹn, wọ́n máa gbà yẹn dànù. Bó ṣe ń kọrin yẹn, inú tèmi máa ń dùn. I have nothing against him. Ntọ́ bá ti gbé wá lèmi máa ń gbà fún. My man, use your head, and if you don't change your ways, tó o gbà fẹ́ni tọ́lọ́run gbà fún yẹn, mi ì ní fún ẹ ló ń jẹ o. Màá dẹ̀ sọ̀dí fọ́gà ẹ̀ títí mi ò ṣe fún ẹ. Yes, you better change your ways and ṣú kò gbẹnu ẹ dákẹ́ bóyá rí bí ẹlẹ́dẹ̀.
Ó fi ìfẹ́ hàn sí mi, inú mi dùn kalẹ̀.
Tó bá yẹ pé òun lọ school ṣáà máa ṣe kúkà rírà. Wọ́n fẹ́ bí pa mí.
Tó fẹ́ mi dénú. Ó ṣe tó múnú mi dùn ó, ó, yeah.
Okay. One aṣọ
Ó ṣe tó pa mí lẹ́rìn ayọ̀.
Ẹ fi fashion lady ẹyọ kan sí.
Ìfẹ́ tí ó lábàá.
Ah, I might need about Macaulay.
Okay.
Yeah. One Hubert Macaulay.
One about Macaulay.
If possible, wọ́n fi professor ẹyọ kan sí.
Okay.
But tí ó bá máa pọ̀ jù láti ṣe, wọ́n ṣì lè pen professor kan for now. But we should have the three.
All right.
Just ask them to produce that. We are fine.
Okay, ma. Yes, ma.
Are you sure everything is intact already?
They are, yeah. Yes, Ma'am.
You're sure?
Yeah. Everything is intact, ma'am. One Aṣọ Fashion Lady, Pat Macaulay.
Okay, that's fine. Please get me a cup of coffee.
All right, ma.
Ìfẹ́ òdodo kìí ṣá. Ìfẹ́ òtítọ́ ni ó borí ìjì gbogbo. Ìfẹ́ tí kìí ṣẹ̀tàn la ní síra wa. Ó ṣé tó fẹ́ mi dẹ́nu. Ó ṣé tó múnú mi dùn o. Ó ṣé tó pa mí lẹ́rìn ayọ̀. Ìfẹ́ òdodo ńlá ní sí ìra wa. Nígbà tí ìrètí pin, ìwọ ló wá síbi ìrànwọ́ mi. Ó fi ìfẹ́ hàn sí mi, inú mi dùn kalẹ̀. Ó ṣé tó fẹ́ mi dénú. Ó ṣé tó múnú mi dùn ó. Oh, yeah. Ó ṣé tó pa mí lẹ́rìn ayọ̀. Ìfẹ́ tí ó lábàwọ́n la ní síra wa.
Dàbí ebi àṣẹ̀ṣẹ̀ yọ oṣù ó dàbí ebi kákóṣù kákóbì ká lọ kó fàyà wa, kákóṣù kákóbì ká lọ kó fàyà wa. Kó tó débẹ̀ ó ti bọ́jọ́ lọ, kó tó débẹ̀ ó ti bọ́jọ́ lọ. Kírìjì kírìjì pẹ́ pẹ́lúpẹ́ àgbà wéré èdè pẹ̀pẹ̀lúpẹ́ ooo èrè o yọjú lọ́rùn o. Kírìjì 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 pẹ̀lúpẹ́ o àgbọ̀mùréré àgbàmùréré èrè o yọjú lọ́rùn àgbàmùréré.
Okay. Yeah, ó wà, ó wà. ₦200,000. Ah, a ní àwọn tó máa dá yín lóhùn bíbí apọ̀nbí tó máa dá yín lóhùn. So ẹ insist pé fẹ́ rà lọ́wọ́ wọn gangan. No problem, I'll try best me. All right, all right. Okay, I'll get back to you. Thank you for choosing us. Ah, àwọn client yìí ṣá. Take it for me. Ma'am.
Yes, please.
Ma'am, a lady just called me now. Ó sọ pé òun fẹ́ ra artwork lọ́wọ́ wa, but she wants to buy from you in person.
Buy from me in person?
Yes, ma'am. She's a great fan of yours, so ọwọ́ yín gangan.
But you know the rules.
Ma'am, this lady, she's just a fan. And torí yín gangan ló ṣe fẹ́ ra artwork.
Okay, so artwork eléyìí ló fẹ́ rà?
200,000, ma'am.
Dúpẹ́. So torí artwork ₦200,000 ni mo ṣe need láti ta fún in person.
Rí àwọn customers wa yìí gan.
I know, right? Tí mi ò bá dẹ̀ dá lóhùn sí i, á ní pé mo ní ìgbéraga àbí?
Exactly.
No problem. Book an appointment for that.
Ma'am, a ti hit 50 million followers on Instagram, ma'am.
Oh, wow.
Yes, ma'am.
That's beautiful. Okay, then Bóyá ká ṣe giveaway fáwọn followers wa, àbí?
Great idea, ma.
Sọ fún Bọ́lá Tuntun pé kó announce giveaway like 200K or 250K. So we can just make them happy.
Okay, ma. All right, ma.
That's a lot.
Wow, you're doing a great job. 15 million is huge.
Dára ire, ìjó tó rọ̀ séwúro ló rọ̀ sí rèké.
Ẹ yẹ kí n lójú yìí.
Ìtàkùn tó fẹlẹ́gẹ́dẹ́ náà ló tó gbà.
Ẹ kú ṣe o.
Ayé mi.
Ẹ kú ìwọ̀n, ẹ kọ̀lẹ̀. Rod tán gbé wá fún yín, how many rolls ni?
Seven.
Seven.
Yes.
Why seven? 12 ló yẹ kán kó wá.
Wọ́n ní pé àwọn máa kó ipò àpá lọ́tùnla.
Ọ̀túnla.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ bọ̀, kí ló dé tẹ́ ẹ̀ pè mí nígbà tó jẹ́ pé seven ló kó wá, tẹ̀lé mọ́ pé 12 ló yẹ kán kó wá?
Ah, sorry ma, má bínú, àgbàgbé ni ma.
It's okay.
Yes, ma.
Ẹni ẹ pé kí lórúkọ man tó ń kó kíní bọ̀ yẹn, Mr.
Ṣọlá, Ṣọlá.
Ṣọlá, ẹ pè wọ́n kẹ́ ní pé kán rí mi.
Yes, ma.
Ẹ̀yin kàn ṣáà ń po ìyẹn lọ, ẹ̀ ń bọ̀.
Elédùà nìkan ló lè tàn mọ́lẹ̀ sí. Òkùnkùn tó ṣú tó ṣú biribiri. Ẹ̀mí mímọ́ nìkan ló mọ̀.
Kọ́mí, ṣé fi pín? Ṣé fi pín?
Wọ́n wọ ewé ẹgbẹ́ sí ilé lè gbọ́ lé o. Wọ́n wá fi ẹgbẹ́ jíire nísàrẹ̀. Ọdún fẹ́ bá ti jíire àbùsẹ̀bùsẹ̀ o. Ọmọ ọlọ́mọ la pẹ̀rán o. Ọmọ ọlọ́wọ́ alágbègbà sígbà tí ń bẹ lọ́nà tómútómù.
Aládùn fẹ́ tí sọjọ́ bí lónìí o. Ó ti sọdún ẹyọ, ó ṣe tàbí ìsìn òní bá wọn rámọ́yé. Ire o, ẹni kò mọ ọdún tọjọ́ ọkọ̀jọ́ ní sọjọ́ bí rẹ̀ gangan. Aládùúkẹ́ o, ọdọọdún ní kírúwé o, ọdọọdún lè jò parọ́. Mọlọ́dún ayọ̀ ló ṣe mọ́ ṣe. Mọlọ́dọọdún lọ́mọ ọbẹ̀ tó lọ́dọọdún lọ́rùn mọ́ kù sá. Ọdọọdún lọ́rùn mọ́ fi lórí ẹ̀. Àdúgbò. Bàbá wo wájú kò ríre o, bàbá wo ẹ̀yìn kò ríre, bàbá wo ọ̀tún kò ríre, bàbá wo òsì kò ríre. Ó ti sọ́dún èyí o, ó ṣe tàbí ìsì, bàjẹ́ bá dòdò, kọ̀mọ̀ ní pí ọ lọ, bàjẹ́ bá dẹ̀gún, mọ ní kọ̀mọ̀ ní gún wa, bàjẹ́ bá dọ̀lọ́, mọ ní kọ̀mọ̀ ní lámọ̀lẹ̀ o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ire Olúwa, happy birthday to you. I wish you long life and prosperity.
Thank you.
Good health. More money. More fame.
Amen.
Ire Olúwa. Here is the birthday gift from
Ah! Mọ́tò! Oh, where's my car? Thank you, baby. Thank you. Thank you. Thank you so much. Thank you.
Happy birthday.
Thank you. This is beautiful. Oh! Wow. Oh, I love it.
You love it?
Thank you. Thank you so much. Thank you. Thank you. Oh.
Madam.
Wow.
Ẹ gbà.
Mo ní kinní fún ọjọ́ òbí, ẹ̀bùn kékeré. It's a small gift.
Ah ah, Chef Ìpín, ẹ fún mi ní gift. Wow.
Èmi náà ní, madam. Ẹ̀bùn kékeré tí mo ní gẹ́gẹ́ bí àyàwòrán tẹ jẹ́, kò sí kan tí ẹ lè ya ẹ lè. Sorry, sorry, sorry. Òun náà ní pẹ́ńsù ni mà.
Wow.
Wow. Thank you so much, guys.
Kànmí, you bought me a pencil to draw?
Bẹ́ẹ̀ ni mà.
Wow, this is amazing. Oh, ẹ wo, ẹ lè mọ bínú mi ṣe dùn tó. Ẹ wo, tí wọ́n bá gun ẹṣin nínú mi lénìí, wọn ò ní kọsẹ̀ rárá. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Ẹ ṣé, mo dúpẹ́, Chef Ìpín. Thank you so much. Thank you. Ẹ wo, I'm grateful. I really appreciate this. In fact, ẹ ti make day mi already. Ara, thank you so much. I'm grateful. O ṣé gan ni Wọnúọlá. Jọba mi dúpẹ́ lọ́wọ́ ara. Mo dúpẹ́. Ẹ ṣé. Oh, thank you. Thank you. Òun kí tí wàá ti ṣe tán kó ṣí mi lọ. Thank you. It's okay. Kí mo fẹ́ ṣe fún yín báyìí? Okay, you know what? Ẹ jẹ́ àlọ́ sí fàájì àkọ́rẹ́.
Ẹ má kó mi ẹran dà sílẹ̀ ẹṣin. Torí pé bá a ti bẹ̀rù náà lábọ́mọ. Ẹ má fi kan kẹ́kọ̀ọ́ o. Ẹ pín déédéé. Ẹ má fi àìfẹ́ jẹ nìkan. Torí pẹ́yìn là ń wò bí olórí. Torí pẹ́ ní àwọn òbí ti wòran. Mo ní ká pín déédéé. Déédéé ayédè má bá a ṣẹlẹ̀ nínú ilé. Torí pé bọ́ọ̀dẹ ọdún bí ìgbẹ́ nílùú rí.
Kí ló ṣe tó wà
Mo ní bọ́ọ̀dẹ ọdún bí ìgbẹ́ nílùú
Kí ni ìdí ẹ̀ tí mi ò ṣe ní wà moody?
But ṣe bá jọ kún sàlẹ̀ ń sìn ní tá à ń celebrate rẹ̀.
rí.
Exactly. And celebrate rẹ̀.
Yeah.
Èmi ń kọ́. Ṣé mi ò yẹ lẹ́ni tá à ń celebrate? Ara, kí ló fún mi níjọ́ birthday mi? Kí ló ṣe fún mi níjọ́ birthday mi? Ipò wo ló fi mí sí níjọ́ birthday mi? Báwo ló ṣe jẹ́ kí n feel níjọ́ birthday mi? Ó gbé kéèkì náà wá, kéèkì rádaràda, kéèkì bí kéèkì baby. Ọmọ inú gan pàápàá, èèyàn ò gbọ́dọ̀ fún nírú nǹkan bẹ́ẹ̀ yẹn in this present age and time. Wọ́n dá colour bo kéèkì bíi colour rainbow. Ó wò mí látòkè délẹ̀. Nǹkan tó feel pé ó lè ṣe fún mi nìyẹn. Èmi tiẹ̀ wá ń wò pé bóyá o ò mọ nǹkan tó tọ́ ni pé àwọn èèyàn míì máa wà bẹ́ẹ̀. But seeing all the things you did down there, ó jẹ́ kí n mọ position tó fi mí sí.
Wọnúọlá, má bínú, but ó yẹ kó understand.
Understand what? Kí ni nǹkan tí mo fẹ́ understand kankan? I have this. Nǹkan tí mo understand ni.
Mo ní ká pín déédéé, déédéé ayédè má bá a ṣẹlẹ̀ nínú ilé.
Hello.
Torí pé
Irú òun wo ló ṣe ń sùn wò yìí?
Mo ní hangover ni.
Hangover. Bí ti bá wò pé
Kò sí kan tí mo mọ̀ tí mo ọtí tí mo lánàá. Ah, ó dàbí pàtí madam tá a ṣe tá a fi ọlọ́ọ̀bà náà bí ká tó rí gòmìnir ṣe.
problem ti ní. Gbájáre, oúnjẹ rè gbáà.
Ẹ ṣe bí wọ́n ti ń ṣe kígbọ́n mi sí omi tó má bàa ṣẹlẹ̀ nínú ilé. Torí pé bọ́ọ̀dẹ ọdún bí ìgbẹ́ nílùú rí. Bọ́ọ̀dẹ ọdún bí ìgbẹ́ nílùú rí.
Madam. Madam. Ẹ pẹ̀lẹ́, mo ní pé mo ti dáná tán ni pé kí n wá béèrè pé ṣé kí n serve kẹ́dẹ̀ jẹun.
Ah, Chef Ìpín, Mo ti sọ fún yín pé tí bá ti ń sùn kẹ́ má máa jí mi náà.
Ẹ má bínú. Mo rí i pé oorun tẹ́ ẹ sùn yẹn pẹ́ ni. Mi ì dẹ̀ fẹ́ kó oúnjẹ yẹn tutù. Kẹ́ má tún máa kí fún mi pé kí ló tí mi ò jí yín, mo ṣe jí yín.
Ó pẹ́ kẹ́.
Bẹ́ẹ̀.
Kí ni time sọ?
5 minutes to 7 láwà.
Wow.
Bẹ́ẹ̀ ni ma.
Ó ti pẹ́ tí mo ti sùn gan nìyẹn o. Wọnúọlá ńkọ́?
Ẹ wọ́n wà lókè, wọn tí sọ̀kalẹ̀ látàrọ̀.
Wọn ló ti sọ̀kalẹ̀ látàárọ̀.
Rárá ma.
Wọnúọlá ṣì wà lókè?
Bẹ́ẹ̀ ni.
Látàárọ̀ kò tí sọ̀kalẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kò jẹun? Ẹ gbé nǹkan kan lọ fún? Ah.
Wọ́n tilẹ̀kùn mọ́rí ni látàrọ̀.
Ok, ẹ ṣe. Ẹ lè lọ serve oúnjẹ, ẹ jẹ́ kí mi lọ yọjú sí.
Torí pẹ́yìn là ń wò bí olórí. Torí pẹ́ ni àwọn kì í ti wòran. Mo ní ká pín déédéé, déédéé ayédè má bàa ṣẹlẹ̀ nínú
Kí ló ṣẹlẹ̀, Wọnúọlá? Throughout àná ni mo fi ń kanlẹ̀kùn ẹ̀ láàárọ̀, lọ́sàn-án, even lálẹ́. Mo tún sùn sísàlẹ̀, mo jí, mo padà wá kanlẹ̀kùn yàrá ẹ̀. Ó dáhùn. Láti àárọ̀ tí ilé àná fi ṣú, ó jẹ òun, kí ló dé? Eh? What is going on? Kí ló le tó bẹ́ẹ̀ yẹn? Eh? You know you can always confide in me. Ṣé àrà Olúwa ni? Kí ló ṣe ẹ́? Kí ló dé?
Ó ti di góńgó ẹ̀mí mi. Ó ti sú mi tán pátápátá. I am tired.
Ẹ má fàárí òkan fi kan sílẹ̀. Ẹ má kó mi ẹran dà
Wow. Kí la wá fẹ́ ṣe sí?
Kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe sí.
Kí ló mean by kò sí nǹkan tó fẹ́ ṣe sí? Ẹ́? Ara, sọ fún mi, kí ló mean by kò sí nǹkan tó fẹ́ ṣe sí? She's your wife. So kí ló dé tó wá ń treat ẹ̀ bí ẹni wípé kò já mọ́ nǹkan kan? Ẹ́? Ara, mi ò rí ẹbí èèyàn tó wicked, but you have never been this wicked. What is wrong with you? Kí ló ṣe ẹ́?
Arábìnrin, mo ti sọ fún ẹ, kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe sí.
Nǹkan tó máa ṣe sí ó wà, ó dẹ̀ máa ṣe ni. Nǹkan tó máa ṣe sí ó wà, ó máa ṣàtúnṣe ni. Kí ló ṣe ẹ́? Kí ló dé? Ah ah, ṣé kò kí ń ṣèyàn ni? Sọ fún mi.
Ire! Ire, ṣé wọ́n sọ̀rọ̀ báwo?
Nígbà tó jẹ́ kí ló ń pè mí fún?
Ire, mo bẹ̀ ò dá mi lóhùn.
Báwo ni mo ṣe fẹ́ dẹ́ lóhùn? Kí ni mo fẹ́ dẹ́ lóhùn fún?
What do you mean by báwo ni ṣe fẹ́ dá ẹ̀mí lọ? Èmi yanjú.
Ẹ Ìgbà tí wọ́n jẹ́ yanjú ńkọ́, ṣé wọ́n ní pé kò pa mí ni?
Ṣé o mọ̀ pé yanjú ló wà wájú ẹ̀?
Kí ló dé náà? Ṣé torí pé o mọ̀ pé mo nífẹ̀ẹ́ ló ṣe máa ṣe gbogbo tó ń ṣe? What?
Ẹ ò bá mi sọ̀rọ̀ ẹni àwọn.
What do you mean mo bẹ́ẹ̀ sọ anyhow?
Ò bá èmi sọ̀rọ̀ ẹni àwọn.
Kí ló mean by that?
Bí wọ́n ti ń ṣe kígbọ́n mi sí omi ò tó má bàa ṣẹlẹ̀ nínú ilé. Torí pé bọ́ọ̀dẹ ọdún bí ìgbẹ́ ní ìlú rí. Bọ́ọ̀dẹ ọdún bí ìgbẹ́ ní ìlú rí.
Ire.
Ló ń lọ. At this time of the day, mo tẹ̀ tún pè mọ́ kí kò dá mi lóhùn. Kí ló lè ṣẹlẹ̀?
Ilé ó máa gbúdọ̀ dáwóró. Baálé ilé kú, ilé dáwóró. Òun tágbàlagbà fi ń jẹ̀kọ abẹ́ ewé níbẹ̀. Baálé ilé, ẹ ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ̀yin là ń wò ó.
Ma'am.
Ẹ̀yin.
Ma'am. Are you okay, ma'am?
Yes, I'm fine.
Tí ń wáyé látàtàárọ̀, mo ti lọ sí ọ́fíìsì yín and few places tẹ́ máa ń wá ní gallery. Mi ì rí yín, mà.
It's okay. Kí ló fẹ́?
Mo fẹ́ wá sign àwọn documents yín, but ma'am, why are you this moody? Something is wrong somewhere, ma'am.
Ah, Dúpẹ́, ojoojúmọ́ kọ́ ni kérésì. It happens sometimes. It's okay.
Yeah. Is this something you can share with me, ma'am? I would like to be of help, ma'am. Don't worry. It's okay. Ẹ mọ̀ pé celebrity ni yín. Tẹ́ bá tiẹ̀ bọ́ síta báyìí, táwọn èèyàn bá fẹ́ ya pictures pẹ̀lú yín and stuff. No, not with this kind of mood, ma'am. Ah.
It's okay. Èèyàn ní celebrity náà. Àwa náà máa ń lọ́jọ́ tiwa. But never mind. I'll be okay. Oṣé.
Okay, ma'am. I'm worried, ma'am. Please.
It's all right.
Try to be fine. The document.
Oh, I'll do that later.
Please, try to be fine, ma'am. Try to be fine for us. We want to see the beautiful you.
Ilé dahoro.
All right, ma'am.
Òun tágbàlagbà fi ń jẹ̀kọ abẹ́ ewé níbẹ̀. Baálé ilé, ẹ ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ̀yin là ń wò ó.
Yanjú. Yanjú. Ah! Ẹ̀yin náà, ẹ̀yin ni náà, àbẹ́ ẹ̀yin Yanjú.
Ire Olúwa.
Eh?
Please have a seat.
Ah, ṣẹ́yìn kọ́ ni?
Ire. Ire. Afa Abdullahi. Because I don't understand. Mi mọ ibi tó ti rí ojú tó ń pè.
Àfà báwo?
Yes, Afa Abdullahi ni. Èmi ni mo pè wọ́n pé kó wá sínú ilé wa. Because gbogbo bí ilé ìtẹ̀sí lọ, I don't understand. Pé kó wá bá wa tàn mọ́lẹ̀ sí.
Salamu alaikum warahmatullahi yawa.
Yanjú.
Ẹ̀rí Abdullahi ni orúkọ mi ń jẹ́. Ẹ̀ bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni àwọn kan máa ń pè mí Yanjú. Àmọ́ ó níbi tí èèyàn bá dé, ẹ̀ kì í ṣe pé ó kọ́ tán sọ mí gangan lọ́jọ́ súná nù. Ẹ jẹ́ à kọ́kọ́ lọ bí n tí ń ṣẹlẹ̀ nínú ilé náà, torí ẹ̀mí yè mí náà gbà tí mo rí yín, àmọ́ ń ṣàlàyé fún yín tó bá yá.
Okay, ẹ mọ̀ mí àbí? Okay, sorry.
Ọlọ́run kò ṣe dáadáa fún wa. Àlùbọ́kọ̀lá Muhammad Rasulullah. Ẹ̀rí àáfàá mi ṣàlàyé ọ̀rọ̀ tó pọ̀. Nígbà mo wá rí yín, yàtọ̀ sí tí mo rí lára yín, mo rí i pé ó ní nǹkan kan tí ń ṣẹlẹ̀. Nígbà mo rí ìyá ẹ̀ náà, mo sọ sí wọn létí pé ó ní tí ń ṣẹlẹ̀. Àyàfi bẹ́ẹ̀ bá wá lè fẹnu yín sọ tí ń bẹ ńlẹ̀ ká tó mọ ibi tá a gbà sọ fọ́lọ́run pé Ọlọ́run bá wa bí àbùkátà yìí. Kí ni ń ṣẹlẹ̀ gangan àti pé ẹ̀yin náà lahùn fún mi tán.
Àfà.
Naam.
Ọjọ́ náà rí bí àná tí mo ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlérí fún Ire Olúwa.
Ká tún try kí ni? Ẹ́ no, sọ fún mi, ká tún try kí ni? Ire ò máa burú o. So torí pé o mọ̀ pé nǹkan báyìí wà lára ẹ̀ látijọ́ yìí, torí ẹ̀ ló fi gbà kí n bá yín ní nǹkan kan pọ̀, tó fi ní dandan àfalẹ̀ ọjọ́ ìgbéyàwó wa. A ṣègbéyàwó tó ń sìn wá jẹ́ kí ah Ire.
Ara mi ò mọ̀, mi mọ̀.
Don't tell me that! O ṣe máa sọ fún mi pé o mọ̀, ẹ́? O ṣe máa sọ fún mi pé o mọ̀ láti yọ ọdún yìí, o ò mọ̀.
Ọkùnrin kankan make attempt láti fọwọ́ kàn mí rí, mi gbà. This is my first time, mi ò mọ̀ Ọlọ́run. Please, let's try again.
I am not trying anything, Ire. Ah! No, you're wicked. Ire, ah, ó burú, ó burú, ó burú. Ire, ó burú. Ah! Ó mọ̀ pé nǹkan tó tó báyìí wà lára ẹ̀. Ó dẹ̀ lájú ẹlẹ̀ báyìí tí mò ń fi òòṣà ìdílé wa, tí mo fi ń gbéra mi gégùn wípé mi ò ní gorí obìnrin mi mọ́. Ah!
Ọlọ́run, má má jẹ́ kí n ṣiṣẹ́, kò yé mi.
Ọ̀nà, ìwọ nìkan ló lè ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn. Dẹjọ́.
Ire, nǹkan tó sọ pé kí n ṣe fún ẹ yìí, ó pọ̀ jù fún mi. Ó wúwo, mi ò ní lè ṣe.
Wọnú, má gbàgbé pé o ti ṣèlérí fún mi pé o ò ní tú àṣírí mi fún ẹnikẹ́ni. Eléyìí tó ń sọ fún mi pé o ò ní lè ṣe.
Ire, mo tún fi ń dá ẹ lójú lẹ́ẹ̀kan sí pé mi ò ní tú àṣírí ẹ fẹ́nikẹ́ni. But mi ò ní lè ṣe. Besides, solution wà sí nǹkan tó ń ṣe ẹ́ yìí, either medically or through an alternative means.
Wọnú, ó dẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé o mọ position mi ní society. Olórúkọ ni mí, ṣó ti gbàgbé ni? Níbo ni mo wá fẹ́ lọ? Táṣìírí mi ò ní padà tú síta. Ṣé hospital kan ni mo fẹ́ lọ ń sìn? Tó jẹ́ pé kí n tó kúrò níbẹ̀, gbogbo orí social media ò ní ti kún. Tó wá dẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ àwọn oní ìbílẹ̀ náà ni mo lọ. Ṣé mo ti fẹ́ kúrò ńbẹ̀ káyé tó mọ̀ ṣòro mi ni? Ẹ kàn máa gbọ́ pé lágbájá báyìí báyìí star ni, ó ní depression, ó ní kankan, kí lèmi tó ń go through? Jọ̀ọ́, má jẹ́ káyé yẹ̀yẹ́ mi.
Kí la wá fẹ́ ṣe sí báyìí?
Wọnúọlá, ìwọ nìkan ló lè bá mi dá ìdùnnú àti ayọ̀ padà sínú ilé. Jọ̀ọ́, wọnú. Gbà lọ́wọ́ mi ní. Gbà náà, gbà. Wọnú. Fi fún ẹ láyé àti lọ́run. Mi bá ní kí n kẹ́rù mi kí n kó nílé fún ẹ so that you will enjoy yourself. Àmọ́ tí mo bá ní kí n máa lọ sìn, àṣírí tí mo ń gbìyànjú àti bò ó máa padà tú náà ni. So I'll remain here for the meantime. But you can just have him. At least, if not for me. But Ara, please.
Òrìṣà jẹ́ ń pé méjì obìnrin dínà. Ire, Báwo ló ṣe fẹ́ ṣe àárín ibẹ̀ yẹn láàárín mi àtọkọ ẹ̀?
Lóòótọ́ ni pé òṣàdé ń pé méjì, obìnrin ò dénú. Àmọ́ yẹn fóbìnrin tó bá lè ṣe ẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin ni.
Mi ò lè ṣe ojúṣe ara mi bí obìnrin, bí ìyàwó àti bí ìyá. Mo wá ní mo fẹ́ máa jẹ owó, owó kí ni mo fẹ́ jẹ?
Ọ̀nà tó bá jẹ́ tìtara ni, you can leave me to that.
Ṣé ara dẹ̀ máa gbà?
Ìwọ máa wọ̀ ṣe bọ́kàn mi, mo máa bá sùn, ó dẹ̀ máa gbọ́.
Láíláí! Ah, báwo ló ṣe máa take your decision báyìí without my consent?
Má bínú ara, but what would you have me do in this kind of situation? Eh? Wọnúọlá ni last shot mi, in fact the best shot.
Ṣé mo complain fún ẹ ni? Ṣé mo complain ni?
Oh, ní láti complain, but you are not happy.
Oh, I'm not happy.
Yes.
So decision to take yìí nsìn, so òun ló máa jẹ́ kí inú mi dùn àbí? Òun ló máa jẹ́ kí inú mi dùn àbí?
But at least with time. Ara, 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 yeah, ara.
Ah, kí ló dé? Kí ló tún ṣẹlẹ̀? Stop, John. Stop. Ìwọ gan ni kò stop.
Wọnúọlá, stop.
Ara, kí ló tún dé? Kí ló tún ṣẹlẹ̀ náà?
Jókòó.
Kí n jókòó?
Yes, jókòó.
Oh, okay.
Wọnúọlá, please, I need something from you.
Okay. Mo wà ń bí báyìí fún ẹ anyhow tó bá ṣe fẹ́ sí. Ìwọ kan sọ fún mi, máa tẹ́ ẹ lọ́rùn. I'll dance to your tune too. Báwo ló ṣe fẹ́ sí?
Mo fẹ́ kó ṣèlérí fún mi pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀, Ire ò ní mọ̀ sí.
Ah, ah. Am I a child? Ṣé mo fẹ́ máa pe Ire láti sọ fún pé ìgbà tí èmi wá bọ́ sórí ẹ̀ àbí tí ìwọ wá bọ́ sórí mi, ẹ̀ àwa ṣe báyìí, ìwọ wá ṣe báyìí? Báwo ni irú ẹjọ́ wo nìyẹn? No now, I don't kiss and tell. Kò possible. Báwo mo fẹ́ kó máa feel? Mi ò lè sọ fún now. So mi need àti búra lórí yẹn, don't worry.
Sorry, o understand nǹkan tí mo sọ fún yẹn. Nǹkan tí mo sọ yé mi. Ìwọ kàn ṣáà ṣèlérí fún mi pé gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀, Ire Olúwa ò ní mọ̀ sí.
Okay. So báwo ló ṣe fẹ́ kí n búra àbí báwo ló yẹ sọ?
Yes.
Okay. Èmi Wọnúọlá ń sọ fún ẹ pé gbogbo nǹkan tó máa máa ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì, Ire Olúwa ò ní mọ̀ sí. At least not from me, èmi ò ní fẹ́nu mi sọ fún.
Ẹ ṣé.
So, are we good to go?
Wọnúọlá.
Hmm?
Sorry, mo fún ẹ ní freedom láti ṣe nǹkan tó bá wù ẹ́.
Nínú ilé. Okay.
O lè bá ọkùnrin kọkùnrin tó bá wù ẹ́ ṣe pọ̀. Ṣùgbọ́n èmi àti ẹ kò lè láyé láyé wáyé láàárín àwa méjèèjì.
Ah. Ah. Ara, kí ni ìtumọ̀ nǹkan tó tún sọ yìí? Kí ló ń ṣẹlẹ̀ náà?
Now, let me make it clear to you. Sórí, mo ti búra fún Ire Olúwa. Mo ti búra fún pé mi ò lè bá obìnrin míì láṣepọ̀ láéláé. Yes.
Kí ni ìtumọ̀ gbogbo? Kí ló ń ṣẹlẹ̀ nílé yìí? Kí.
Sórí, tí n bá ṣe ikú.
Èmi ò take ọ̀rẹ́ serious. Ara, èmi ò read any meaning sí.
Ire Olúwa, mo mean ẹ. Mo love ẹ gan-an. Ìfẹ́ tí mo ní sí ẹ ó kọjá nǹkan tí wọ́n fúnra rẹ lérò. Yes.
Mo mean ẹ̀, mo dẹ̀ ṣe. Sórí nǹkan tó fà gangan gangan nìyẹn tí mi ò lè fi ṣe ìṣe lọ́kọláya pẹ̀lú Wọnúọlá. Òun ló fà á tí ò lè fi lóyún débi pé ó máa bímọ.
Ah ah. Ah! Ẹ́ ẹ̀yin méjèèjì ò tí ì fọwọ́ kanra yín rí látìgbà tẹ́ ti wà nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. Allahu Akbar.
Ire. Ọkọ tiẹ̀ gangan ló fẹ́ o. Ọkọ tiẹ̀ gangan lọ́lọ́run fún ẹ. Because irú ọkùnrin báyìí ṣọ̀wọ́n. Ọkùnrin gidi tán fi ń tọrọ ọkùnrin. Despite pé ó lè ti dá májẹ̀mú fún ẹ, àìmọye rẹ̀. That aside, ó ti pẹ́ tí mo ti máa ń rò tí n bá dá wà ní kọ̀rọ̀ yàrá mi, mo máa ń rò pé irú èèyàn wo gangan ló jẹ́. Báwo ló ṣe ń ronú? Kí ló wà lọ́kàn ẹ̀? Because lójú tiẹ̀, èmi àtẹni tó jẹ́ ọkọ tiẹ̀ gangan, a jọ wà báyìí, a jọ ń sùn, a jọ ń jí nípò lọ́kọláya. A dẹ̀ máa jí láàárọ̀, wàá rí mi, wàá ṣe dáadáa sí mi, pẹ̀lẹ́rìn, pẹ̀lọ́yàyà ló ṣe ń ṣe tiẹ̀ nínú ilé. Tó bá tún dàbíi pé disunity fẹ́ wà láàárín wa nínú ilé, ìwọ náà ló tún máa dúró bí òpó tó máa so gbogbo wa pọ̀. Mi gbọ́dọ̀ tán ẹ́, ó yà mí lẹ́nu. Mo máa ń wò ó pé irú ẹ̀dá wo gangan ni ẹ́. Ẹ̀jẹ̀ wo ló ń run through veins ẹ̀? Ṣé ẹlẹ́ran ara bíi tiwa náà dẹ̀ ni ẹ́?
Lákọ̀ọ́kọ́, àwọn Mùsùlùmí bí àwọn àfáà wa tó jókòó yìí, wọ́n máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní ká gbà fọ́lọ́run.
Ní sinmi.
Ní sinmi.
Bẹ́ẹ̀ ni, ó dáa fún yín.
Èmi ti gbà pé àgbélébùú mi nìyẹn. Ìta ò dẹ̀ ṣe é lọ fún mi torí mi fẹ́ káṣírí mi tú. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ó ní nǹkan kan tí Ọlọ́run ọba fi ń console mi tó jẹ́ pé mi ò mọ bó ṣe ń ṣe o, àmọ́ kò hàn sí ẹ̀dá èèyàn kankan. Ẹ jọ̀ọ́ fún mi ní few minutes. Ẹ jọ̀ọ́.
Alhamdulillah, Ọlọ́run ti ń tan ìmọ́lẹ̀ sí tí à ń sọ yìí. Èmi ti mọ̀ pé yóò níyànjú tán. Yóò níyànjú tán.
What?
Àfà. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn lẹ wà nínú painting yẹn?
Àfà rẹ̀.
Ẹ̀yin ni àbí?
Àfà Abdullahi Abdul Malik rẹ̀ náà tún lógo. La ilaha illallah. Àfà laminate ojú. Àfà Abdullahi Abdul Malik rẹ̀. Ẹ ìyá wa, ẹ dákun, mo fọlọ́ àtàlẹ́ bẹ̀bẹ̀ yín. Ṣé ẹ ti mọ̀ mí ní àbólọ̀ ọ̀rọ̀ yín kan tá a ti yanjú ọ̀rọ̀ ayé rẹ̀ rí? Káwa sọ fún yín pé ẹ dákun, ẹ bá wa yà wá.
Ṣé ti rí, gbogbo ìgbà tí bá ti ń sùn pátápátá ni mo máa ń rí ẹni yìí tó jẹ́ ẹ̀yin lójú àlá mi. Ẹni yìí máa ń múnú mi dùn, Ó dẹ̀ máa ń gbàdúrà fún mi gan. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ó máa ń wù mí pé kí n kàn sùn so that màá lè rí àwòrán ẹ̀. Àtìgbà yẹn ni mo ti wá ń draw ẹ̀ nìyẹn. Àmọ́ nǹkan tó wá yà mí lẹ́nu jù nínú ẹ̀ ní lẹ́ni lójú àlá mi lónìí, ńṣe lẹ́ni bá mi jà. Ó bá mi jà débi wípé ó fẹ́ lè nà mí. Ìgbà tí mo wá jí ni mo ṣẹ̀ṣẹ̀ wá parí painting yìí lénìí. Lẹ́yìn ìgbà yẹn, mo bínú jáde lọ sí ọ́fíìsì, mo tún bínú padà wálé, inú mi ò dùn rárá. Àmọ́ mi ò mọ̀dí tí gbogbo kinní yìí fi ń ṣẹlẹ̀. Mo ṣáà mọ̀ pé mo máa ń rí ẹni yìí lójú àlá mi, Yanjú dẹ̀ lórúkọ ẹ̀. Kò yé mi o, àmọ́ yọ lọ́hùn.
Allahu akbar. Ẹ wò mí, ìyá wa, ó ṣe mí ní gáàyà díẹ̀. Ah, Allahu akbar. Ẹ rí àwọn àgbàlagbà ní ẹ ń bá wọjú báyìí lẹ́rù ń bà. Ṣe rí nígbà tẹ dé tẹ wò mí lẹ́ẹ̀kan, èmi rò pé ẹ wò pé èmi làáfàá yìí wá sí ilé wa, èyí ò já kọ̀kọ́. Ìgbà tẹ wá dákọ̀ yanjú tẹ wá tẹjú mọ́ mi, wọ́n rò pé à níbo lẹ ti mọ̀ mí, èmi ò tí ì wọnú ilé rí o. Àmọ́ tó ṣe mí ní kàyéfì gangan ni pé ìyá wa, mo mọ̀ yín gan. Ẹ sọ lẹ́kẹ̀ẹ́ mi náà sọ mọ́wọ́, mo ní ọ̀tọ̀ nìyún tí mò ń sọ, àmì ètò ṣẹlẹ̀ gẹ́gẹ́ aṣọ ìwà mọ̀ pé báyìí ló sì jẹ́. Mo mọ̀ yín gan. Ẹ wò mí, ìràwọ̀ níyín. Kódà àwọn ẹlẹ́yà mọ̀ yín nulẹ̀, kọ́lọ́ba ṣe dáadáa fáwọn ẹlẹ́yà 12 ní, àwọn méjèèjì sì mọ̀ yín. Àwọn ọmọ àwọn ẹlẹ́yà náà mọ̀ yín, ojú nìmọ̀ níyín. Ṣé wàá rí eléyìí tẹ wá ní ẹ̀ mọ́ rí lójú rúhìá yìí, àlá tó jẹ́ ìyanjú. Mo sọ lẹ́ẹ̀kan gbà mo bẹ̀rẹ̀ pé wọ́n máa ń pè mí yanjú, àmọ́ kì í so ọkọ mi, torí pé mo máa ń yanjú ọ̀rọ̀ àwọn èèyàn ni. Kò sí bùkátà tá gbé wájú mi tí ń rí yanjú rí láyé, kì í sóògùn Ọlọ́run ni. Nígbà tọ́rọ̀ ti wá rí báyìí, a jẹ́ pé bùkátà tí yín náà bí ya.
Àmín.
Gbogbo tó jẹ́ ìnira nínú ayé yẹn, Ọlọ́run yanjú rẹ̀, yóò yanjú ti yín náà.
Àmín.
Àgbọ́kọ̀lá Muhammad Rasulullah. Ah, ọ̀dà nǹkan ọ̀kan lẹ́wàá ṣe fèmí náà. Ṣe wọn pé bí èèyàn bá délé lọ́kọ láya, èèyàn máa ń yanjú ọ̀rọ̀ wọn ni. Á yanjú eléyìí náà. Sẹ́rí kínní yìí kó wọ́n bá máa wá di gbọ́n mi sí omi òtó, nítorí pé bẹ́ẹ̀ méjèèjì ọba lè padà wá dọkọ láyà mọ́, a jẹ́ pé sẹ́tọ́nà ọ̀ràn wa ní jẹ́ mọ́nù. Eléyìí á wà gbé kó nbí, èyí ò ní pẹ́ bọ̀ àwọn àfa.
Ok, so nǹkan tẹ́ ń sọ ni pé ẹ fẹ́ artwork yìí, àbí?
Àwọn gbèsè ogun igun lẹ́nìí.
Ó dà, yín ò kí n ṣe problem sir, but ẹ kàn fún mi ní time kí n fi parí ẹ̀ dáadáa, kí n fi sí frame títí ẹ̀, ó máa fine jù báyìí lọ, màá wá gbé wá fún yín.
Èèyàn dáadáa ni yín. Ẹ àbá, bí n bá yanjú ọ̀rọ̀ ayé wọn, èmi sisi Ọlọ́run mọ́.
Àmọ́ àfà, ẹ wọ yanjú eléyìí, ẹ mọ̀ kò ló fi la.
Ná. Ẹ ní àbá náà máa ń sákọ̀. Ẹ wo àgbọ́kọ̀lá nẹ́bi tí yóò máa dá sí ni.
Àmín.
Ẹ pè wọ́n wá gbà nǹkan nu, àwọn náà wà bù yín ní dáwà náà ní ìlú ní Kùránì àti tẹ̀sùbá. La ilaha illallah Muhammadu Rasulullah. Ọlọ́run jò dáa. Ẹ fún mi ní ọjọ́ 3, ń fi wọ àlùwà.
Okay.
N tí n bá bàbọ̀ lálùwà, ń wà ṣàlàyé fún yín. Àmọ́ ẹ máa fọkàn sí pé bùkátà yín ti bíyà. Èèyàn dọ́dọ̀ mi rí kó wá lọ ọ̀rọ̀ òun wá dojú ní máa yanjú ni, yóò sì yanjú fún yín, yóò yanjú fún yín, yóò yanjú fún yín, yóò yanjú fún gbogbo àwọn tẹ́ ń nífẹ̀ẹ́ yín àtàwọn tẹ́yìn náà nífẹ̀ẹ́. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalina, walhamdulillahi rabbil alamin. Amina ya Allah, amina ya Allah.
Ìfẹ́ òdodo kì í ṣá.
La ilaha illallah, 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 Allah, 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 Allahu, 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 Allah, Allahu, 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 Allah, Allahu, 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 Allah, Allahu akbar. Wa qul alhamdulillahi wa salamun ala ibadihi alladhina istafa. Allahu khairun amma yushrikun. Alhamdulillahi,
Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. حسبنا الله ونعم الوكيل، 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 نعم المولى ونعم النذير. اللهم يا من أداء الجميلة وصنع القبية ولم يأتي بالجريرة ولم يأتي السنية ويا حسب الأبوي ويا سورة الجاوز ويا حسب المفوه ويا ويا سامع كل نجوى ويا مطاع كل شكوى ويا كريم السوق وعازم المني ويا مكل الأدارات وأبدل النار بالنار قبل استقاقها يا ربي ويا سيدي ويا مولاي ويا قاعد قوة الكلام سوى خلقت بلا الدنيا ولا بأدب النار. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم وإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. لإلاف قريش إلاف رحلة الشتاء والصيف وليعبدوا رب هذا البيت الذي أطعمهم جوعا وآمنهم من خوف. اللهم صل على محمد وسلم، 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 اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق ولا إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
Ìfẹ́ òdodo.
Ẹ̀rí bàbá wa Muhammadu Hashimi Àjàgbé ọba ní Ṣọlá, wọ́n kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀ tọ́ra àwọn náà fi mọ̀mọ́ wá. Wọ́n jẹ́ ká mọ̀ pọ́lọ́ ní èyí ò wá òun kéèyàn tó mọ̀ òun ni. Èyí kàn sí lọ́n láì ṣe pé kò mọ̀. Ẹ ráwọn òbí yín, wọ́n gbìyànjú nínú ayé, ìyún ìyá àti bàbá tó bí yín. Nígbà wọ́n bí yín tán, wọ́n rí pé yọ̀ kan táwọn bí sọnù. Wọ́n wá wò pé bóò ni yóò ṣe là tí ó lu nínú ayé, wọ́n bá bẹ̀rẹ̀ ìrìn àjò. Ibi tá ti wá rìn débì kan, ẹni wá sọ fún wọn pé sẹ́rẹ́ǹtẹ́ bí ọmọ ológo tí ó lọ́lá ni, yóò sì níyì, yóò nípò, àmọ́ nǹkan ẹyọ kan ní ọ̀sẹ̀ rí ìrìn àjò rẹ̀ nínú ayé yìí lọkùnrin. Ẹ gbọ́sẹ́, torí pé ní ńlá ni, kì í ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́lẹ́ lórí ìjókòó. Bẹ́ẹ̀ bá pèèyàn lẹ́ni ńlá, ó kàhárù nu orúkọ Ọlọ́run mi ń ṣiṣẹ́ lára rẹ̀ yìí nípò tóbi, wọ́n lalẹ̀, wọ́n mọ̀ ọ́. Ẹ gbọ́sẹ́, tówó sì wà, tọ́lá ó wà, tí dúkìá pọ̀, bọ́lọ̀ ti ṣe yín lónìí tẹ́ ẹ jójú lùmọ̀. N táwọn wá gbọ́njọ́ náà lọ́nà wá pé àtọ̀ kí wá ní nǹkan tí ò ní jẹ́ kí n táwọn gbọ́njọ́ náà lọ́ọ́ mọ́ di ṣiṣẹ́, tí ò ní sẹ́ni kankan tí ò sẹ́rí yín. Bẹ́ẹ̀ yóò bá wá sẹ́rí yín, ọkùnrin ni. Wọ́n á bí pé kí wá làwọn lè sọ wá ní ibi tá a ló dìhun káwọn di, torí kìí ṣe bá a ṣe bí yín ni kò di. Ẹlẹ́dàá mi dá yín pé sísọ fún ẹnu tán wá sọ fún wọn wá di nípìn pé tó bá dìgbà tẹ́ ẹ bá mọkùnrin, àwọn ọ̀tún wá sí padà. Àmọ́ rírò tí wọ́n ṣíṣe báyìí tẹ́lẹ̀ dá mi ni Àwọn ti ní lérò pé àwọn dàgbà, wọn ó dògbó. Ẹ gbọ́sẹ̀ pé àwọn darúgbó, kò sí sẹ́nì kankan tó darúgbó tayọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àbí ta ni kú fojú hàn pé mo fẹ́ mú ọ? Ẹ gbọ́sẹ̀, nígbà tọ́lọ́run mi ọ̀wá ṣe, ìyá bá lọ, kò pẹ́ lẹ́lẹ́dàá pa bàbá náà. Ẹ wá ṣe kí náà òun fún wọn gangan, òun ti lọ kí ìyá àti bàbá tó jáde láyé. Àìwá rẹ́ nìkankan tí ó tún yín lẹ̀ mọ́, ìdínú tí ò wá fi sẹ́nì kankan tí ó mú kálámù tiẹ̀ tí ó wàá kìbọnú tàdá yín débi pé wọ́n wà máa hàn tú sí wọ́n mọ́ ní land right kò ní sí láyé. Ọ ní o kò ní o, wọn ò ní tó ń bè yín rárá, àfi bá bá bẹ lọ́hùn sí i. Ìdínú ní tó ṣe yín gangan nu kẹ́ kọ́kọ́ gbọ́yùn ná.
Afa, this is really a mystery. It's really strange. Kéde máa wá wò, èmi ò mọ nǹkan kan. Kò tiẹ̀ yé mi. Torí èmi fúnra mi ò gbìyànjú pé kí ọkùnrin kankan sún mọ́ mi before kó tó di pé èmi àti ọkọ mi ṣe wedding. Torí lóòótọ́ kí àwọn parents mi tó kú, especially màmí, wọ́n máa ń fi ojoojúmọ́ kọrin sí mi létí pé, ah, ó dáa kóbìnrin kàwé ẹ̀, tí ó bá fáwọn ọkùnrin láàyè, wọn ò ní jẹ́ kó di nílá, wọn ò ní jẹ́ kó fojú sẹ́kọ̀ọ́ ẹ̀, ó máa affect study ẹ̀, ó ò ní débi tó yẹ kó dé. Nítorí pé wọ́n dẹ̀ ti máa ń fi ojoojúmọ́ kọrin sí mi létí, wọ́n máa pè mí jókòó, wọ́n máa bá mi sọ. Àti kékeré yẹn náà lèmi náà ti pinnu wípé mi ò ní jẹ́ kọ́kùnrin kankan fọwọ́ kàn mí títí tó máa fi di alẹ́ ọjọ́ wedding mi. Nǹkan tó jẹ́ kémi dúró títí tí mo fi pàdé Ire nìyẹn. A dẹ̀ ti jọ pinnu láti ilẹ̀ wípé kò ní fọwọ́ kàn mí títí di alẹ́ ọjọ́ wedding wa. Ó dẹ̀ gbà pẹ̀lú mi. Ìgbà tó wá di alẹ́ ọjọ́ yẹn gangan ni mo á mọ̀ pé nǹkan ṣe mí. Kódà òun gan fárígá pé láéláé pé mo mọ̀. Ó ní mi ò mọ̀, ọkùnrin kankan ò sún mọ́ mi rí débi tí mo fẹ́ mọ̀. Tí ò bá wá ń ṣẹ̀yìn tẹ wá sí ilé ìfún mi lé ní báyìí, bí mi bá ṣe wà lókun nìyẹn.
Alhamdulillahi idh lam yatini ajali atakitu ṣe tàmí náà lè ìsìlámì siribala. Ẹ gbọ́sẹ̀ ìyá wa, wàláyé èèyàn dáadáa ni, èèyàn ńlá ni, èèyàn alálùbákà ní ifá. Ẹ rí ń jò ní tí mo sọ fún yín pé kò sẹ́ni tí ò mọ̀ yín, ẹ tóbi pọ̀, ẹ bù áyà. Ẹ rí àwọn òbí wa ń gbà míì, àwọn ọmọ kánjú nítorí pé àwọn ò mọ̀ pé Allahu la yu'badu bil uquli, Ọlọ́run mi ò ṣe fi làákà ìsìn. Á wà dáadáa ni, á wà mọ̀ ká tó mọ̀ sí i. Tí wọ́n fi kọ kádàrá wa inú tákàdá tán kọ sí ó ti gbẹ. Kálámù iyùn gègé tán sì fi kọ, wọ́n ti fi kọ́ sókè, wọn ò ní tún kọ mọ́. Bọ́lọ́hùn mi ṣe kádàrá pé kẹ́yìn ṣe máa ṣe dáadáa lẹ ṣe ń ṣe, torí àkádàrá mọ́ yín kẹ́ máa ṣe ranù. Àwọn tí ń ṣèrànù ká mọ̀ bu wọn náà, bẹ́lẹ́dà mi ṣe kádàrá wọn ní ká máa ṣèrànù tiwọn náà. Àwọn wá rò pé ranù ni ò ní jẹ́ ẹ débẹ̀. Ẹ rántí pé mo sọ fún yín jò ní tí mo wá bí ọjọ́ méjì mẹ́ta sẹ́yìn tí mo ní ìyá wa, àtèmi àtàwọn aráalé wa a mọ̀ yín. Ó yà mí lẹ́nu pé mo lè padà fojú mi gan ní yá fi jí yín. Wàláhì èèyàn ńlá ni, ẹ sì ní wálẹ̀. Ẹ wá rí n tó wá ṣẹlẹ̀ yìí, òpin ti dé bá torí àti bẹ́ẹ̀ lọ́hùn. Asadala ìlú asadulẹ̀ alukurani, àwọn azikaru kan náà ń bẹ téèyàn máa ń sa àṣà àṣìṣàṣàlátù tó pọ̀ fún Ànábì wa Muhammad. Àwa bẹ́ẹ̀ lọ́hùn débi pé gbogbo bùkátà yín wá bíyá. Ẹ ní ṣàgbákò mọ́, ẹ ní ràdánwò mọ́, ẹ sì ní rí nira mọ́. Èyí tí ń pa yín lẹ́kùn yìí ó ti dópin bá a ti ń bá yín sọ yìí. Àyàfi tí èbá ṣe kúránù la sọ̀kalẹ̀ fún yín lókù. Kìí sàwọn nìkan àti gbogbo inú ilé yìí bí jáhi Rasulullah. Bí bá ti wá di ọ̀la títí alẹ́ sàárọ̀ ọ̀la, àwọn ọmọ parí ọ̀tún ọ̀hún ńlá fi pò á wà fún yín. Ṣé ẹ rí ibi tó dí gàgà ẹ máa fi pa ní alaalẹ́ bẹ́ẹ̀ bá ti fẹ́ sùn. Àmọ́ ijó àlàrúbá lẹ́ bẹ̀rẹ̀, torí ijó àlàrúbá lànàbì máa bẹ̀rẹ̀ nǹkan.
Ṣé Wednesday?
Bẹ́ẹ̀ ni, ìníjọ́ àlàrúbá ànábì fẹ́ràn kó máa bẹ̀rẹ̀ nǹkan jọ́nà àbíjọ́ Monday tán bí.
Bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ ẹjọ́ àlàrúbá, ìjọ kẹta wọn ò bọ̀ síjọ́ jímọ̀. Bọ́bá wa ti dijọ́ jímọ̀ tẹ́ bá fi pa tán, ẹ jẹ́ bàbá wo sálámọ̀ sí. Ẹ gbọ́sẹ̀ kẹ́ ẹ láti nílé ìyá wa bọ́bá láti nílé tán sálámọ̀. Bí ẹ bá dá ọ lópe alẹ́ka sálámù warahmatullahi, ẹni ò sọ lọ́ mọ́ ìní sin lọ́ mọ́, wàláì yóò lanu ni tí wọ́n wọlé bí ó ti rí nu àdọ́kọ́lá nàbì. Ẹ gbọ́sẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ni àfà. Ẹ ṣé. Ọlọ́run yìí ó mà tóbi gan ni o. Àṣé pé ìdí tèmi fi máa ń rí yín lójú àlá mi tínú mi máa ń dùn ni wípé ẹ̀yin lẹ máa wá padà tan ìmọ́lẹ̀ sókùnkùn ayé mi.
Alhamdulillah.
Abẹ́ẹ̀rí báyìí, tí Ọlọ́run ò bá lò yín láti tan gbogbo ìmọ́lẹ̀ yìí, kí ló máa ṣẹlẹ̀ sí mi ná? Mi ò bá kàn máa jẹ̀yà ìmọ̀dé nítorí mi ò mọ nǹkan tí àwọn parents mi ṣe nǹkan tó ṣe yìí fún. Wọ́n lè fẹnu bá mi sọ̀rọ̀ tí màá dẹ̀ gbọ́. Ṣé bọ́rọ̀ tí wọ́n sọ láti kékeré, ọ̀rọ̀ yẹn lèmi ò bè títí tí mo fi dàgbà, tí mi ò dẹ̀ ṣe nǹkan tí wọ́n fẹ́ kí n ṣe yẹn, tí mi dẹ̀ fọ ọjọ́ kan ṣe títí tí mo fi dàgbà tí mo fi marry. Why tí wọ́n ṣe need láti go through gbogbo nǹkan tó ṣe?
Alhamdulillah.
Ọlọ́run, mo dúpẹ́ o. Ẹ ṣé gan ni àfà.
Ẹ yàtọ̀ èdè Ọlọ́run àtànẹ́bí náà lẹ́ ń kúnlẹ̀ fún. Ẹ jẹ́ níbẹ̀ lọ́hùn a ṣe àdúrà. Ìyá wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín, ẹ sì ní sunkún. Kì í sẹ́yìn nìkan lẹ̀ ní sunkún mọ́ o, gbogbo yín tẹ̀ ń bẹ́nu léyìí ni o. Ẹ wò mí, ìyá wa, yóò dáa fún yín. Ẹ kú àdúró tì, Ọlọ́run mi ò dúró tì yín. Gbogbo bí tẹ́ ẹ bá wá dé, ẹ̀yin náà tóbi nínú ayé. Ẹ gbọ́ sẹ́, ẹ tóbi, ẹ sì ní bẹ́ẹ̀ gbó àbí táyà ọkọ̀ lórí eré. Bàbá wa, ẹ lẹ́, ẹ kú farada. Ẹ Ọlọ́run jẹ́ gbogbo ọrọ̀run ọlá. Bisimilahi rahman rahim. Ẹ tẹ́wọ́ ẹja ṣàdúrà. Bisimilahi rahman rahim. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliq wal khatim lima sabak.
Ìfẹ́ tí kì í ṣẹ̀tàn lání síra wa.
Ṣẹ̀ṣẹ̀ tí wàá ọ̀dà fún méjì nígbà tá.
Tó fẹ́ mi dẹ́nu, ó ṣe tó múnú mi dùn ó.
Hi, Yuri.
Ó ṣe tó pa mí lẹ́rìn.
Ó ti tán, last one lélẹ̀, ẹ má worry, ẹ má lọ.
Ìfẹ́ òdodo lání sí ìra wa.
I am glad you guys have finally found peace. Àsìkò tí tèmi ti tó nìyẹn o, èmi ti ń lọ.
Ó fi ìfẹ́ hàn sí mi, inú mi dùn kalẹ̀.
Wọnúọlá, ó ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. And I'm very sorry fún gbogbo stress tí mo jẹ́ kó go through. Mo mọ̀ kí èmi ni mo fa gbogbo ẹ̀. I am really sorry.
No, ìyẹn mà ti di àfìsẹ́yìn. Kò sí problem.
Wọnúọlá, má bínú kékeré.
That will be like a token of our love to say thank you to you.
Token?
Yes, to say thank you.
₦10 million ti kọjá token. Ẹ ṣé gan, thank you so much. I have to get going.
Ṣé ẹ jẹ́ kí n sìn. Jẹ́ kí n sìn.
Ẹ̀yin náà ń jèrò lẹ́gbẹ̀ẹ́ ọ̀ tìbí tàwa lọ́fà kan, tìbí tàwa lọ́fà kan, tìbí àwa náà tàtìbí lọ́fà kan tìbí. Gbogbo àwa yóò mọ̀ ẹ lọ wo sèbí nípadò ewé ẹ dákun, ẹ lọ wo sèbí nípadò débi ìwé, ẹ lọ wo sèbí nípadò ewé rí. Gbogbo àwa yóò mọ̀.
Dára ire, òjò tó rọ̀ séwúro ló rọ̀ sí rèké. Ìtàkùn.
Tó fẹlẹ́gẹ́dẹ́ náà ló tó gbà. Ayé mi dọ̀wọ́ rẹ o bàbá. Kábíyèsí, fàyè mi dára ire o. Òjò.